Ọbásanjọ́ sí àwọn ọ̀dọ́ ilẹ̀ Adúláwọ̀: ìgbẹ̀mí ara ẹni kì yóò yanjú ìṣòro. Ààrẹ tẹ́lẹ̀rí Olúṣẹ́gun Ọbásanjọ́ ní àná bu ẹnu àtẹ́ lu àwọn ọ̀dọ́ tí ó ń pa ara wọn látàrí ìnira tó gbòde. Ó sọ pé irú ìwà bẹ́ẹ̀ ju ohun tó burú jáì àti pé kò sí ìdánilójú wípé gbígbẹ̀mí ara ẹni yóò tán ìṣòro tó wà nílẹ̀. Ó sọ̀rọ̀ yìí níbi ètò tó wáyé ní Olúṣẹ́gun Ọbásanjọ́ Presidential Library, eléyìí tí Ilé-iṣẹ́ fún Ààbò Ènìyàn àti Ìfọ̀rọ̀jomitoro Ọ̀rọ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Iléèwé fún Àṣà Áfíríkà àti Òye Àgbáyé tí wọ́n gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ara àwọn ìgbòkègbodò tí wọ́n ní létò fún ayẹyẹ ọjọ́ ìbí 87, 87 years, tí ààrẹ tẹ́lẹ̀rí yìí. Olóyè Ọbásanjọ́ nínú àwọn àsọyé ọ̀rọ̀ rẹ̀ sọ pé nígbà tí àkókò kan bá le koko mọ́ni, akíkanjú ẹ̀dá kò gbọdọ̀ dúró ṣùgbọ́n kó máa tẹ̀síwájú nínú ìrìn-àjò náà lọ. Ó ṣàfikún, ó ní kò sí ìṣòro tó jẹ́ tuntun, bákan náà kò sí ìṣòro tí yóò wà títí. Gbígbẹ̀mí ara ẹni kì í ṣe òpin ìṣòro èyíkéyìí. Kọjú rẹ̀ kí o mú lọ sí ọ̀dọ̀ Ọlọ́run nítorí pé òun ló lè ṣe é. Lákòótán ọ̀rọ̀ rẹ̀, ó ní nígbà tí o bá ní ìṣòro, wo àwọn tó ti.